Political leaders from the north are calling on former President Goodluck Jonathan to join the 2027 presidential race.
Ẹ̀yin èèyàn wa, bí eré bí eré, ó fẹ́ mọ̀ dòótọ́ o, tí àwọn aráàlẹ̀ Haúsá, pàápàá jùlọ àwọn àgbààgbà wọn, tí wọ́n fẹ́ mọ̀ pé Jonathan pé kó wá figagbága pẹ̀lú ààrẹ Tinubu o. Ṣe rántí wípé láìpẹ́ yìí ni gómìnà wọn ní Bauchi tó bóde tó sọ wípé ìgbà Jonathan ó ló san Nàìjíríà ju ìgbà ààrẹ Tinubu tá a wà nù rẹ̀ yìí lọ? Ó wá sọ, ó ní òun fẹ́ díje o, ṣùgbọ́n tí ààrẹ ìjẹta yẹn Goodluck Jonathan tán bá fi lè jáde páwọn fẹ́ gbégbá ààbò, wípé àwọn ò juwọ́lẹ̀ yẹn gómìnà Bauchi. Bẹ́ẹ̀ náà ni àwọn àgbààgbà ilẹ̀ Haúsá ti ń fẹnu sí o wípé yóò wọ àwọn, àti wípé tó bá ilé jẹ́ òun ló gbégbá orókè nínú primary PDP, pé ló tán, wípé kò sí bí ààrẹ Tinubu ṣe fẹ́ win ní ẹ̀. Ẹgbẹ́ ẹ̀yìn èèyàn wa, ṣé lóòótọ́ ni? Ṣùgbọ́n èmi ò rò pé Jonathan ó lè gbégbá àdìbò lòdì sí ààrẹ Tinubu. Ń jọ bí ẹni pé wọ́n mọwọ́ wẹ̀, torí wọ́n ní ọmọ tó bá mọwọ́ wẹ̀ yóò bá gbà jẹun. Òjò àgbà làwọn méjèèjì, ọwọ́ wọn sì ṣe kí ni ó wọ́wọ́ bá a ṣe ń wò, ṣùgbọ́n àmọ́ wo, torí politics is a game.
Mo ti mú gbà tí wọ́n béèrè.
Ah.
Òun ni kò bí.
Bá kó gbà tí fún ìyá ẹ wá sáré fún mi mọ́tì mi sìn àgẹ́.
Bá fún yẹ ní ọjọ́ látà.
Ìyá ta ni?
Yẹ.
Àbúrò ń tàyè léyìí ni.
Ó rẹ̀ yẹ ni.
Ah. Tó ibi mẹ́rin tó kọ mọ́tì mi dà má kẹ́sẹ̀ bó ìyá ẹ sìn.
Sára yíyá.
Ìyá kò ń tàjẹ́ ẹ máa ṣe wèrè.
Ó rẹ̀ yẹ ẹ ni.
Bọ́dá mi máa ṣe wèrè fún iye eléyìí o.
Mi ò pé ayé gbádùn ṣá.
Ah.
Ṣé o tó yẹ kí wọn náà tún sọ nìyẹn?
Eléyìí mọ̀ ga o. Ẹ mélòó lẹ wo fọ́nrán ilé ẹ̀sùn tó o? Mo rí yín bẹ́ẹ̀ ṣe ń rí wáìnì ẹ̀ tẹ́ ń tún wò. Àwọn ń bú yàrá wọn, ìyá wọn sì wà ń bẹ́ẹ̀ sáwàdà lélẹ́yìí, àbí wọ́n ń fi ìyá wọn ta yín ní in the presence of their mother? Ó mọ̀ ga o. Ṣé kí láti pe àwọn ọmọ òde ìsìn sí? Ṣùgbọ́n ìyá wọn náà ń gbádùn ẹ o. Ṣùgbọ́n gbogbo ibi tó bá ti bá yín, ẹlòmíà bínú, á ní láéláé, irú àwọn ọmọ òlélẹ̀. Ẹlòmíà sì gbà á ní onífẹ́rẹ́ jógí wípé àwọn ń ṣeré ni. Ṣùgbọ́n gbogbo tó bá bá yín, àkànní ká fi hàn yín ni pé àwọn eléyìí wọ́n ń fira wọn káàṣì kúrúsì ni o. Ìyá wọn náà sì wà ń bẹ̀ sẹ́yìn lè gbarú rẹ̀. Wọ́n kì í wá ṣèyá nìkan o, bàbá náà wà o, torí wọ́n máa ń rẹ́ àwa bàbá mọ́ ayé jẹ ni. Ṣùgbọ́n wọ́n ṣe ti bàbá náà, ti bàbá yìí dùn díẹ̀. Ẹ jẹ́ àjọ wọlé yìí ká fi jẹ̀gbádùn, ká fi rẹ́rìn, ká tó mọ bá ìròyìn lọ. Orí ìròyìn láwa o, ìròyìn lérèfé lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby.
You have to put energy to it, yeah? So I'll go first. Just give me my money. Yeah! Give me my money. Yeah! Just give me my money.
Yeah! Just give me my money.
Yeah!
Just give me my money. Oh yeah, just give me my money. Báwo ni? Just give me my money. Ah. You people are. Hey, no, go, go, go. Just give me my money. I will clap you. I will clap you.
Bá correct man ní bàbá yìí, mo gbádùn bàbá yìí gan. Bẹ́ẹ̀ pàtẹ́wọ́ fún mi, wọ́n pa fúnra mi, no darling. Wo, mo gbádùn yín dá quest. Ẹ wo, ìtumọ̀ fọ́nrán yìí náà ni wípé ó lè dàbí yẹ̀yẹ́, ṣùgbọ́n ìwọ ló lè múnú ara rẹ dùn. Ìwọ náà tó ń lejú kókó, daddy daddy, ó fẹ́ káwọn ọmọ rẹ bẹ̀rù rẹ, mọ́ dẹjú kó mọ́ bọ́n ọmọ rẹ ṣe yẹ̀yẹ́. Ìwọ náà wo family táwọn alákọ̀ọ́kọ́ náà dùn, ṣùgbọ́n ọ̀nà táwọn gbé gbà, ó fẹ́ dàbẹ́ ni pé wọ́n ń bú yàrá wọn ni. Ṣùgbọ́n ìwọ kan wọlé yìí níjẹ̀lẹ̀ǹkẹ́ mú kanú méjèèjì o, family méjì láti fi hàn yín báwọn. Báyìí, ẹja wa lọ directly sórí ti Very Dark Man, ọmọ ìburú. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀sẹ̀ ti gbọ́ wípé ọ̀gbẹ́ni àbí pásítọ̀ jẹ́ àfi pásítọ̀ sí pásítọ̀ funfun yìí, ó ti ní gbogbo omi tó ń tà, gbogbo nǹkan tó jẹ́ tẹ̀mí tó wà lórí alátagbà, ẹ̀rọ alátagbà àwọn, wípé òun ò gbọ́dọ̀ rí èèyàn kankan kó tà mọ́ o. Ó tún wáá fi ègún lé. Ó ní gbogbo àwọn marketer òun tó máa ń ra omi ìwòsàn, omi gbogbo ẹ̀ lọ́wọ́ òun tó máa ń tún tà, wípé òun ò gbọ́dọ̀ rí kankan nínú wọn kan tà mọ́ lẹ́nìwéà. Ẹ̀ wá rí wípé ayédáadé agbẹ́kúdòsí fún ọ. Very Dark Man, ó ti dá a báwọn eléyìí tó ṣe ìdá ìwọ náà mọ́ ṣàṣejù o. Kóòtù ti ní ògbẹ́nu kúrò ní orí ọ̀rọ̀ rẹ̀ mọ́, wàá ṣàṣejù o. Jọ mọ́ jẹ́ káyé mú ọ. Eléyìí tó achieve yìí ti dá, àwọn náà ti mọṣẹ́ ibi tó ń ṣe. Ó lẹ́sẹ̀ mọ́ ta omi, omi mú òṣì kúrò, ó mú kinní kan kúrò, òṣì sì ń gbilẹ̀ sí Nàìjíríà.
Asádùpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Very Dark Man ti achieve eléyìí o. Pàìtọ́ fùfú yìí tó gbé Very Dark Man lọ sí court, ó ti lóun ò ta omi mọ́, òun ò ta omi mírèkù mọ́. Jésù ń bọ̀, kò ní pẹ́ dé mọ́. Ẹ mórí hun, gbogbo wa la mọ̀, mùsùlùmí gan mọ̀. Bẹ́ẹ̀ ni àwọn oníṣẹ̀ṣe gan ò lè láwọn ò mọ̀, gbogbo wa la mọ̀ nígbà náà. Orin ìgbàanì ní tó wọn kọ nígbà táwa ń dàgbà bọ̀, táwa ń kéke. Ṣùgbọ́n ẹ jẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu arákùnrin yìí o, torí ó ń jọ bí ẹni wípé ó ń sọ nǹkan kan nípa odù Ifá o. Ó ní odù Ifá kan sọ pé Jésù ń bọ̀. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ bọ́ bí ẹ wá là lọ́yẹ̀, ṣé lóòótọ́ ni? Ṣùgbọ́n n ò mọ̀ bóyá oníṣẹ̀ṣe lárákùnrin yìí o, bóyá ó kàn mọ́ ni, bóyá ó ti ṣẹ̀ṣẹ̀ ṣe rí. Ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Odù Ifá kan wà tó fi ẹ̀yí Kristi múlẹ̀ wípé lóòótọ́ lóòótọ́ Kristi ń padà bọ̀. Wọ́n ń pe odù Ifá yẹn ní Ẹ̀là. Orúkọ Jésù Kristi lodù Ifá yẹn ń pè ní Ẹ̀là. Tí ẹ bá rí àwọn babaláwo, ẹ béèrè lọ́wọ́ wọn. Ẹ̀là yẹn sọ wípé ẹ̀là rọ̀ wá, ẹ̀là rọ̀ wá, ẹ̀là wáyé ọwọ́ àgbẹ̀kù, ẹ̀là wáyé ọwọ́ àgbẹ̀já, ẹ̀là wáyé ẹ̀là ògbẹ́kù, ẹ̀là ògbẹ́ja, ẹ̀là gbá ẹ̀ṣẹ̀ eré, ayé bínú ẹ̀là, ayé pẹ́là, ẹ̀là jíǹde, ẹ̀là gùnkè ọ̀run lọ, ọmọ lójú Olódùmarè kan ṣoṣo tó ń padà bọ̀ wá ṣèdájọ́ ayé. Bí Ifá jẹ́ kí a mọ̀ pa Jésù nìyẹn. Ifá, odù Ifá ló sọ ọ́ o. Ẹ̀gbọ́n mi, odù Ifá ló sọ èyí, ló sọ pé lóòótọ́ lóòótọ́ Kristi ń padà bọ̀. Ẹ wá bá mi lọ nínú Àlùkùránì. Wọ́n ń pe súrátù kan ní àdìsí kan ní súrátù Mariam nínú Quran. Àdìsí yẹn ó kàn fáwọn pé lóòótọ́ lóòótọ́ Ànábì Isa ọmọ Mariam ó ń padà bọ̀ láti wá ṣe ìdájọ́ ayé, ó ń padà bọ̀ láti wá ṣe ìdájọ́ ayé.
Ó láti gbọ́ yẹn o, gbogbo ẹ̀yin èèyàn mi, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, ẹ má jẹ́ àjà, ẹ má jẹ́ àjà, torí mo ti fẹ́ mọ̀ rí pé ibi tẹ́ ń lọ nínú comment section yẹn. Ẹ àwọn ò bá yàn jiyàn, kì í sàríyànjiyàn. Èsì ní kẹ́ ẹ fún arákùnrin yìí, kẹ́ ẹ sì jẹ́ káwa náà tara ọ̀rọ̀ yìí ká fi kẹ́kọ̀ọ́. Á mọ̀ wòran yín nínú comment section. Tó bá pẹ́ lóòótọ́ ni ẹ ń bá mọ odù Ifá ẹ̀là yìí, ẹ bá wa kà. Ṣé lóòótọ́ ni tó kà jáde yẹn? Ṣé lóòótọ́ ni? Àtẹ̀yìn mùsùlùmí náà tán ní súrátù Mariam pé verse kan nu nínú kínní, ṣé lóòótọ́ ni bó ṣe sọ? Ṣé verse yẹn sọ bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ là wá lọ́yẹ̀. Ń tá a fi sọ pé kò dìjà rèé, ó dìjà. Ọlọ́run tó dá gbogbo ẹ̀sìn lẹ̀, ó mọ ohun tó ń ṣe. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ la wá sọ, ìròyìn la wá kà. Orí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby náà lẹ wá o. Ṣùgbọ́n ká tó wá bọ̀dí sọ́dọ̀ Ọ̀gbẹ́ni Bobby lé agbára, ká tó gbọ́ròyìn lẹ́kùnrẹ́rẹ́, jẹ́ asáré gbé yín débẹ̀. Ìròyìn tá a mú wá fún yín lánàá lórí ọ̀rọ̀ tàwọn tout tí wọ́n sọ pé wọ́n fẹ́ lé dànù ní Murtala Airport, tí wọ́n sì máa gbé magistrate yẹn, ilé ẹjọ́ tí ó mọ̀ ṣe ẹjọ́ wọn pápá àpàtàn máa gbé kalẹ̀. Ní ìyá wa kan lórí ìkànnì náà ti ní àwọn fẹ́ fi ọ̀rọ̀ àwọn dá wa lẹ́kọ̀ọ́ wípé wọ́n rèé fi oògùn olóró sínú báàgì àwọn àgbàlagbà ní o, pé ńgbà táwọn wọnú case lẹ́yìn ìgbà náà, àwọn ní stroke, àwọn wà lórí ẹ̀ báyìí, ṣùgbọ́n Ọlọ́run ti ń wo àwọn sàn. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu wọn tójú wọn rí pẹ̀lú bí àwọn ìkànnà àwọn tout bó ṣe fi oògùn olóró wọn kọ́ ẹ̀ mọ̀ ro oríṣiríṣi. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àṣírí tú o, Ọlọ́run sì kó ìyá wa yọ. Wọ́n ní kẹ́ ẹ fi ọ̀rọ̀ àwọn kọ́gbọ́n. Á kàn play ẹ̀ fún bíi 1 to 2 minutes ká tó rè bá Ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ káàárọ̀ Bobby, ṣẹ́ wa o, ẹ kú ojúmọ́ o, inú yín á dùn, ọ̀rọ̀ yín á dayọ̀ o, ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbá o, gbogbo wa la máa kéré èkó délé àní gbé sájò o. Ẹ news yìí tí mò ń gbọ́ ń sìn, wọ́n ṣe é fún mi o. Mo débí tán ni mo ní stroke o, Ọlọ́run ló yọ mí nínú stroke. Wọ́n ṣe é fún mi o, tó jẹ́ pé wọ́n di nǹkan mọ́nú báàgì mi ní Muritala. Wọ́n ṣe fún mi last year o, wọ́n gbé mi lọ sí prison o. Ọpẹ́lọpẹ́ èèyàn mímọ́, ọpẹ́lọpẹ́ inú ẹbí títí jáde ló dúró o. Téèyàn lásán kan bá ṣe é, ó máa ṣẹ̀wọ̀n o. Ẹni kan máa wọ báàgì wọn dáadáa o. Wọ́n ṣe fún mi o, èmi ló ṣẹlẹ̀ sí o, kò ń ṣẹlòmíì o. Tó jẹ́ pé báàgì yẹn ó jọra wọn, irú kan náà, wọ́n dẹ̀ ti di ọjà sí. Mò ń sọ fún yín loud and clear, wọ́n di ọjà sí. Àwọn tó ń ṣiṣẹ́ ní airport yẹn, wọ́n máa ń gbàbọ̀dè, wọ́n ń ṣèyàn tó dáa o, wọ́n ń ṣèyàn tó dáa o. Ẹ gbọ́ voice note mi yìí o, ẹ má kàjù nù o. Mo dé ní February, gbogbo wàhálà tí mo ti ṣe ni mo fi sick.
Ẹni síìkì mọ́ láti Ọlọ́run, ìlera tó péye tọ́lọ́run ti dá padà fún yín kò ní dànù, kò ní jábọ́, àti gbogbo ojú tó ń wò mí. Kí ìjọba tètè jọ kán bá wa mójútó ọ̀rọ̀ airport, kán bá wa kó CCTV camera síbẹ̀ rẹpẹtẹ, kí àwọn èèyàn mọ́ bá mọ́ rí àkóbá yìí lọ́wọ́ àwọn tout. Bẹ́ẹ̀ ni ìgbésẹ̀ tán fẹ́ gbé náà lórí ọ̀rọ̀ magistrate court tán fẹ́ gbé kalẹ̀ ní pápápá, kán bá wa ṣe. Ní báyìí, àsìkò tí wàá tó láti rè bá ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ mọ̀ bá ń ká lọ o. Ó dá o, a tún ti dé lónìí náà nú o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. A lọ abọ̀, a ò bọ́mọ jẹ́ o, ee, a ò bọ́mọ jẹ́ o. Ah, orin bá mi Gbẹ̀ngà Adébóyè nu la fi wọlé lórí ìròyìn tòní. Mo kí yín káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọlé tòní. Bó lójú ọjọ́ lọ́dọ̀ yín sóun lọ́ bá ṣe kọ̀wé rẹ̀? Mo tún ti dé o. Ibà ìròyìn náà ní o, ibà gbé wọn débẹ̀, ibà sáná wọlé, ibà wọnú wọn lọ́ba kéde Yorùbá Nation. Ó dá o, ẹ mọ̀jà dènà pẹ́nu ẹ. Lónìí, ọjọ́ 19 nínú oṣù kẹjọ ọdún 2024, òun náà látún ti dé báyìí o. Adékólókó mọ́lẹ̀ ìrókò, adékọ́lọ́ náà mọ́lẹ̀ yẹnà, nígbà tá a kì í ṣe Fúlàní herdsmen. Fúlàní herdsmen ni ó ní ẹ mọ́ roko ẹ, ṣùgbọ́n ẹ mọ́ roko yín o, kẹ́ ẹ roko àroko bọ́dúndé, kẹ́ ẹ kéré lóko, torí ń táwà fẹ́nu kí gbogbo wa kájọ yọ̀, kájọ lówó, kájọ lọ́lá, kájọ soríire. Ṣùgbọ́n ẹ̀yin ẹranko, kẹ́ kórè oko, ẹ kàn fi nǹkan sétí kẹ́ ẹ wọ́n fi gbọ́ ìròyìn. Kó síbi tí ìròyìn tiwa ò ti lè bá yín. Ó dáa, bó ṣe bí sẹ́ni bó ṣe lé ní ẹ sáàmọ́ fi jẹ̀gbádùn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú ẹ̀mí rẹ̀ mí o, tó jẹ́ ká tún pàdé ara wa lónìí, tí ò jẹ́ kí a sọ yẹn kankan nínú wa, sì ní sọ́ra wa nù láṣẹ Ọlọ́run, torí Ọlọ́run la fi ṣe gbẹ́kẹ̀lé wa. Ó dáa o, líkọ̀ọ̀kan èjèèjì àwọn àkórí ìròyìn tí àyà ti kólẹ̀ lórí tábìlì mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ abẹ́ ní mo bá ṣe mọ́ gbọ̀n yẹbẹyẹbẹ náà rí o, tí a kó àlàyé kalẹ̀ lórí rẹ̀. Ẹ jẹ́ wọn mọ̀ mú nǹkan ìjèjì, ṣùgbọ́n bọ́wọ́ bá dilẹ̀ ẹ lápá kan, ẹ jọ̀ọ́, ẹ bá ń fi ránṣẹ́ sí àwọn olólùfẹ́ tí yín náà. Ìyá wa kan tí ẹ wà, wọ́n á ní Bọ́bí, mo ti pín lẹ́ẹ̀mẹ́ 17. Mo ní ìyá wa, mo sì mọ́ rí àwọn kan á tún gé ní clip kéékèèké. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà, ẹ mọ́ dènà pẹnu lórí ẹ̀, ẹ gbìyànjú kẹ́ ẹ bá wa fi ránṣẹ́. Àkọ́kọ́ nínú àkórí ìròyìn tá a mọ̀ mú a bá yín lónìí, ó ní wọ́n ní kí ló dé tẹ́ ẹ bẹ Fálànà lọ́wọ́ ẹ̀ lòdì sí El-Rufai lórí ẹ̀sùn tó fi kàn án pé ó kó 423 billion jẹ nígbà tó ń ṣèjọba. Bẹ́ẹ̀ náà ni àìmọye àwọn tó ń bá ṣiṣẹ́ pọ̀, pàápàá jùlọ ìkan nínú àwọn special adviser ìtàló náà kó ₦11 billion jẹ. Ẹgbẹ́ mùsùlùmí kan tó ń jẹ́ ẹgbẹ́ Múríkì ló ti wá jáde síta o, tí wọ́n ń fọnmú gidi ní o, tí wọ́n sì ń sọ wípé kí ló dé tẹ́sẹ̀ gbé iṣẹ́ yìí lé Fẹ́mi Fálànà ọmọ Yorùbá lọ́wọ́, wípé ṣé kò sọmọ Haúsá tó jẹ́ sáànù ni? Làwọn èèyàn wá ní irú ọ̀rọ̀ wo leléyìí tí ò tiẹ̀ ṣe gbọ́ létí? Irú ọ̀rọ̀ yánmọ́yánmọ́ wo ni Múríkì ń sọ lẹ́nu? Gbogbo ìgbà tí àjọ Múríkì bá bóde báyìí, wọ́n ní ìtukùtù náà mọ́ ń tu lẹ́nu. Kò sì sẹ́yìn Akíntọ́lá tó jó lórí wọn, ọmọ Yorùbá ni. Ohun tó jọmọ Yorùbá ló ń béèrè pé kí ló dé tí àwọn Haúsá tí wọ́n fẹ́ mú olè, ẹni tán fẹ̀sùn olè kàn, tó wá ń sọ wípé dandan Haúsá nìkan lò gẹ́gẹ́ bí agbẹjọ́rò. Ọmọ Nàìjíríà sí ní gbogbo àwọn agbẹjọ́rò tó wà ń bẹ. Fẹ́mi Fálànà náà ọmọ Nàìjíríà ní, kí ló dé tó ń tọ́ka sí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, pé òun gan fúnra rẹ̀ ṣé kìí sọ ọmọ Yorùbá ni wọ́n fi ṣe Múríkì, pé tó bá jẹ́ bẹ́ẹ̀ kan yọ òun náà lóye. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Ojoojúmọ́ àṣejù ọ̀gbẹ́ni pọ̀, ó gbẹ́sìn sí ọ̀gọ́, kì í sorí nìkan, ọ̀gọ́ ló gbé sí. Ó wá wúwo lọ́gọ́ rẹ̀, ó wá ń fì í. Bọ́dà á fún yín ní kúlẹ̀kúlẹ̀ rẹ̀, á gbé yín dé bus stop yẹn mọ́ bọ́lẹ̀ o. Ẹ̀jẹ̀ àjọmọ́ kọ́wọ́ rìn lọ. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì tí ó mọ tẹ̀lé láti gbọ́ wípé Nigeria Electricity Regulatory Commission yẹn, àjọ NERC, wọ́n ní wọ́n ti fún àwọn iléeṣẹ́ ńláńlá kan ní Nàìjíríà ní license láti máa mú iná ìjọba fúnra wọn o, láti máa generate. Kí ni ìtumọ̀ eléyìí? Kí ló dífá fún? Ṣé yóò jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà níná sí ni? Ṣé yóò jẹ́ kí iná wọ́n sí ni, àbí kí iná dínkù? Tí àwọn iléeṣẹ́ ńláńlá tán wá fún níná ìsàn fẹ́ mọ́ taná ni, àbí wọ́n fẹ́ mọ́ dàlù fúnra wọn? Gbogbo ẹ̀ náà ni àgbẹ̀yìn débẹ̀ nínú ìròyìn lónìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá bí ẹni mowó. Lórí ìròyìn mi táwọn mẹ́nubà, ó ní ti Ọbásanjọ́ o, tí ó tún ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan láàrin àwọn Ìgbò, tó sì sọ ọ̀rọ̀ kan.
Tí àwọn ọmọ Nàìjíríà ní kò yẹ kó tẹnu rẹ̀ jábọ́. Wọ́n ní ẹlẹ́nu méjì lọ́básanjọ́, kò ṣeé fọkàn tán. Ẹnikẹ́ni tó bá gbọ́kànlé bàbá Ìyábọ̀, ó tẹ́tán ni mo sọ fún ọ o. Wọ́n ní eléyìí ni ọ̀rọ̀ tó ń jáde látẹnu àwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ Ìgbò kan lẹ́yìn tí Ọbásanjọ́ sọ̀rọ̀ pé òun lo àwọn ọmọ Ìgbò láti dojú ogun kọ àwọn ọmọ Ìgbò nínú ogun abẹ́lé tó kọjá. Sẹ́yìn náà gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ láàrin àwọn ọmọ Ìgbò náà ni ó lọ́ọ̀ bá wọn lé ni o ló tún sọ ọ̀rọ̀ yìí o, pé òun ló ń lo àwọn ọmọ Ìgbò lòdì sí àwọn ọmọ Ìgbò láti gbógun ti àwọn ọmọ Ìgbò kán mọ́ lè bá a ní òmìnira kúrò nínú Nàìjíríà. Ó dáa, a gbé yín débẹ̀ ń tààràtààrà nínú àkójọpọ̀ ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni àkórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ibẹ̀ láti gbọ́ tí wọ́n ń kí oríkì ìbejì wọn ní wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀ o, èjì rẹ̀ ará ìsokùn ẹ̀dùn jọ bí ọmọ agbórí igi rétérété. Wọ́n ní ọmọ tuntun làǹtìlanti àwọn ìbejì Ọ̀ọ̀ni, ọba Ọ̀ọ̀ni ti wọ ààfin báyìí o. Ìjà àjọkọ̀ wọ̀rìn káwa náà jọba wọn yọ. Ó dá ìròyìn táwọn àmọ́ mẹ́nu bàbá yìí tí ó mọ̀ tẹ̀lé nínú àwọn àkórí ìròyìn láti gbọ́ pé àwọn yunifásitì lórílẹ̀‐èdè UK, wọ́n ti ń ké yáùn bí ológbò báyìí. Wọ́n látàrí bí iye àwọn àjèjì tó ń dàgìrì tẹ́lẹ̀ lọ síbẹ̀ láti lọ kàwé ti dínkù bí ìpín 65 nínú ìpín 100. Wọ́n ní eléyìí pọ̀ gan ní o, 65% tí ẹ̀dínkù ló ti bá àwọn ọmọléèwé, pàápàá jùlọ àwọn ọmọ Nàìjíríà, àwọn foreign students, international students tí wọ́n ń rè kàwé ní UK. Ó dá ní báyìí, ìròyìn sánáwọlé ni ó mọ̀ kan o, níbi tí a ti gbọ́ wípé ọ̀wọ́n gógó epo àti ìlà tó gùn gbọ̀rọ̀gbọ̀rọ̀ ti padà sáwọn agbègbè kan o lólùlù làbújá àti ìpínlẹ̀ Èkó, níbi tí àwọn dẹ́rẹ́bà ti ń jagun kí wọ́n tó repo. Orin Olúmẹ̀ntẹ́ ní àjàgùn ká tó repo. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni bí wọ́n ṣe gùn lórí ìlà tó, bẹ́ẹ̀ náà lépo wọn. Wọ́n níbìkan wọ́n ń tà ní 840, wọ́n láwọn ibìkan wọ́n ń tà 1,000, wọ́n tiẹ̀ láwọn ibìkan 1,200 náà ń tà á, táwọn yẹn sì ti ń kó kẹ́ẹ̀gì kiri tó tún ti ń ta black market. Mo ní wọn ga o, ń tá àrírí ìlú èbó, wọ́n mọ̀ pé yẹn ó gbé kẹ́ẹ̀gì. N ò rí èyí níbi tó ti gbé kẹ́ẹ̀gì rèé repo ń bì rí, n ò rí rí gbé kẹ́ẹ̀gì dání, ó fẹ́ lọ repo fún kíni? Ah, eléyìí mọ̀ ní agbára. Wọ́n wá ń béèrè lọ́wọ́ NNPC àtijọba Nàìjíríà pé sẹ́yìn tún fẹ́ fowó kówó epo ní, ṣùgbọ́n àjọ NNPC ti jáde síta pé kò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní kùdìẹ̀kudiẹ kékeré kan ló dé bá pínpín epo káàkiri, àti pé àwọn ìlà tẹ̀ ń wò yìí, wọ́n ní yóò tó pòórá bí iṣó láìpẹ́ láì jìnnà, wípé tẹ́ ẹ má worry, ẹ jẹ́ worry àyà ní kẹ́ ẹ worry o, nítorí ìgbàkúgbà tí NNPC bá sọ̀rọ̀ tí wọ́n bá ní ojú ọ̀run súdẹ̀dẹ̀ níta pé òjò fẹ́ rọ̀, wọ́n ní ẹ̀rẹ̀ wò ta fúnra yín, nítorí ó ṣeé ṣe kó jẹ́ wípé oòrùn ràn kàtàrí ní o, tí ò sì sí àpẹẹrẹ pé òjò kankan fẹ́ rọ̀. Wọ́n ní bẹ́ẹ̀ náà làwọn dẹ́rẹ́bà tún kérora bí wọ́n ṣe ń ra epo ní ₦840 per litre. Bẹ́ẹ̀ làwọn kan ní ₦1,000 ní wọ́n pajú ẹ̀ dé sí lágbègbè àwọn òwe ló náà ń tepo lágbègbè tí ẹ̀yìn ará Èkó àti Àbújá. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Nàìjíríà, akínyẹn kú rọ́jú o, suffering and smiling. Ìjọba ti ní kẹ́ ẹ má dà á. Àwa ti diaspora lóhùn tí a máa ń sọ fún yín pé ìjọba Nàìjíríà ń fìyà jẹ yín, wọ́n ń gba ẹ̀tọ́ yín lọ́wọ́ yín, wọ́n ní kò rí bẹ́ẹ̀. Wọ́n ní ẹ sá mọ̀ mọ́ ní ìdí ẹ̀kẹ́ mọ́ fara dà á. Ó dá ìgbà pàtẹ́wà fara dà á dì, wọ́n sọ fún yín àbí wọ́n fún yín date. Ó dà, yóò sojú gbogbo wa o. NNPC tí wá jáde o, orin iná wa mú bọnu. Wọn ní èmi yóò borí ìṣòro o, èmi yóò borí ìṣòro dandan. Wọn láwọn ó tó borí ìṣòro pé ẹ ó ń sọmọ olóòkú. Bẹ́ẹ̀ ni wọ́n ní wọn ò ní sí pẹ̀lú ògo rẹ̀. Àwọn akíndanidání. Ó dá àmọ́ òbí àtẹ́ borí ìṣòro ẹ sáṣẹ rìfàìnẹ́rì Nàìjíríà. Oríṣiríṣi gbogbo nǹkan náà wọ́n da ọ̀rọ̀ ẹ̀sìn mọ́. Ìròyìn sánáwọlé mi ta tún mọ́ mú tọ̀yìn wá, ó mọ̀ ní ọ̀rọ̀ kàyéfì kan tó tẹnu ìkànnú àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin, senator. Ó ti fìgbà kan jẹ senator lábẹ́ Buhari. Ó ń jọ bí ẹni pé wọ́n ti ẹ̀ suspend ẹ̀, wọ́n lè kó ń bẹ́ẹ̀ ni olórúkọ kan táwọn èèyàn máa pè, ṣùgbọ́n àní pè bẹ́ẹ̀ lórí ìkànnì lónìí. Ó mọ̀ sọ̀rọ̀ o, ó ní òun lówó bí ìṣẹ̀kẹ̀rẹ̀ kóun tó di senator. Ó ní kẹ́lẹ́ tó ń dórí oyè senator ló ń bá di tálákà, òdì tálákà. Láwọn èèyàn wá ń wò pé irú drama wo lélẹ̀, irú comedy skit wo lélẹ̀? Èbó ló sọ, ó sọ̀rọ̀ tó pọ̀.
So why the car allowance again when you've already gotten 160 million naira worth of Jeep?
Well, you could have allowed me to first of all land before you load the second. Because it's like your cannon is already loading.
Cumulatively, when I was in the Senate, cumulatively all the allowances put together was 14.4 million naira per month.
Okay.
My salary was 1 point something million naira. You have wardrobe allowances, you have your vehicle allowances, you have other allowances put together. It was 14.4 million naira.
Okay, these are the allowances, and your salary was Let's just say 1 million.
1 million. Well, yes.
So each senator during your time then would go home with 15.4 million.
No, 14.4 million.
No, plus your 1 million naira salary.
No, Including that Making it to be 14.
Okay, including. Okay, that's fine.
Yes.
14.4 million.
Yes.
Today, the case is different.
Yes.
It's about how much?
It is about 29 million now.
29 million.
Yes.
In this austere Nigeria.
I will come to that.
Okay, go on.
Now, 29 million looks big on paper.
Just on paper.
Just on paper. I am saying this as a very honest man. I am not trying to support National Assembly, an institution so vilified, and I have been a member of that vilified institution for 5 years. I am not siding with them, but I will bear the facts on the table.
Openly, very quickly, but you are happy with the humongous money, right?
It is not humongous.
Just on paper. Go on.
It is just on paper.
Okay.
When I was in the Senate, my monthly salaries and allowances put together was about 14.4 million naira.
Yes.
And at the end of the month, the company I founded, which I was the managing director and the chief executive officer, when I won election, I had to leave the company to go into governance. Had to start subsidizing my own life because the money that was coming or allocated to my office was 14 million, which was nothing, absolutely nothing, considering the demands, the want, the challenges faced by my own constituents on a daily basis. Now, let me put it this way.
What are they demanding?
Somebody will come and tell you today his wife is sick, he is sick, his children cannot pay school fees, he's in the hospital. I have a case that on that one person alone I took the hospital, I spent 14 million naira on one person. And every month, from all over Adamawa State, in fact, at a point, from all over the country, my office is besieged with people looking for help. At a point, I don't like calling people's numbers. I don't like visiting people.
Isn't it?
And well, no, Yes.
Isn't it, sorry, you will go. You definitely will go on. But
At a point, I had to start calling some state governors to help me with cases that is being brought from their state into my office. Now I have 14 million naira a month. And I am paying a lot of people's scholarship in my office. I am subsidizing people's life in my office. While a state governor in this country is going home with over 700 million naira security vote every single month, minimum. Some go home with 1 billion naira.
The state governors, they put it in their pocket, right?
No, I didn't say put in their pocket.
Yeah. You said they go home.
Yeah, of course, they go home with it to do other security issues. I can't say they put it in their pocket. That would be very, very, very bad.
Look, the political elite, let's put it pronto, the political elite have taken governance and development far away from the people.
Yes.
In other democracies, let's take some of the older democracies like the US.
Yes. Yes.
Where do you see the constituents besieging their senators or their House of Representative members to beg for money that they cannot pay school fees and the rest? And so, therefore, the legislators will now overbloat their salaries.
Well,
Governance and development have been taken far away from the Nigerian people. Today's salary of each legislator, 29 million naira. In the face of the asphyxiation Nigerians are going through. Sorry, it looks as if I'm beginning to raise my voice.
Yeah,
I'm only just, I'm just talking for the.
I To off the mic. There's no mic here.
I'm just talking for the Nigerian people, really.
Yes.
29. How justifiable is this in today's Nigerian economy with a salary, a minimum wage of 70,000 naira?
I think what the National Assembly should do is to create a fund, a particular fund in the office of our legislators who are the representatives of the people to take care of this kind of thing so it will not be lumped into their own salary. Let me say this on a live national television. I am poorer, much, much poorer as a man when I became a politician than I was before I became a politician.
Why didn't you resign and go back to your business?
Because I enjoy serving the people.
You could still serve them with your company.
But now, yes, that is the point, because you will get somebody in that may not be as passionate as I am. Now, let me say this today, and go to my village and check this. As a senator, I live in a room and parlor in my village. I never built a house. In my hometown, my local government headquarters, I don't have a house. I live in my friend's house. My friend lecturer gave me a house. I live in it. In my state capital, Yola, I don't have a house.
You are exceptional.
Now, I am saying this on national television. If anybody in the world can point out a house that I built, I was building a mansion before I became a senator.
You are one.
A 23 bedroom mansion with nine parlors, with a swimming pool in the heart of Mubi. When I became a senator, I stopped it. I took over carrying people's burden, orphans, the vulnerable people. I took over. Their problem became my own problem.
EFCC dà, ẹ wá gbé ọ̀gbẹ́ni n ò believe ẹ̀. 23 bedroom mansion, kí ló fẹ́ ta, ló fẹ́ sùn bẹ̀? Yàrá mélòó ló fẹ́ sùn? Ibi tẹ́ ẹ ti mọ̀ wípé ọ̀rọ̀ ọ̀gbẹ́ni yìí kò convince èmi o. Olóṣèlú, oh, irọ́ pọ̀ lẹ́nu wọn burúkú. Nìkan nìkan kò convince mi rárá rárá, ó kàn confuse mi ni. Ẹ̀ta ń gbàgbọ́ nínú gbogbo yín tẹ̀ ń gbọ́rọ̀ ẹ̀. Ẹ wo, ẹ já kúrò lórí ti ẹ̀jàre, ẹnu wọn ti pọ̀ jù, àfi bí ìtajà kàrà. Tí ẹ ní mo kọ́kọ́ gbọ́ rí, mi ò rò olóṣèlú tó sọ pé òun tálákà bí èkúté ṣọ́ọ̀ṣì lẹ́yìn ìgbà tó ń dé orí ipò rí, òun fi gbogbo lélẹ̀, òun wá tálákà sí sọ̀rọ̀ nù, ó tálákà sí kó fàkáǹtì ẹ̀ hàn wá. Olóṣèlú Nàìjíríà wo, you believe them at your own risk ni o. Àwọn ọ̀rọ̀ kéékèèké náà kan tó make meaning wà nínú ọ̀rọ̀ rẹ̀. Ó tẹnu bá àwọn gómìnà, ó tiẹ̀ sọ, ó ní gómìnà ìpínlẹ̀ òun gbà náà ní constituency tó ń ti wá, ó ní òun máa ń lọ yáwó lọ́wọ́ rẹ̀ nítorí pé 15 million àbẹ́lò tó lòun gbàǹgbà náà pé kì í tó láàrin ọjọ́ 3, ó ti tán. Ó ní nídìí èyí, ó ní èrò tí wọ́n á ń gba owó lọ́wọ́ òun pọ̀, ó lóun tún lọ máa yáwó lọ́wọ́ rẹ̀ ní. Ó ní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà iná máa kówó sápò lọ lé, pàápàá jùlọ owó tí wọ́n ń pè ní security vote tíjọba àpapọ̀ mọ́ fún wọn. Wọ́n ní wọ́n fi vote nǹkan kan sí security. Nítorí bẹ́ẹ̀ lẹ́sẹ̀ rí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ yìí tí security wọn mẹ́hẹ̀. Ṣùgbọ́n later ó yí ẹnu padà nítorí wọ́n ní ẹnu tí ìgbín fi bóòsà lọ́jọ́ sí ó ti fi ń gbolẹ̀, kó má jẹ́ wípé yóò padà rè bá àwọn gómìnà, yóò rè tọrọ owó, yóò wá di wípé wọ́n lè dànù. Kí senator mọ̀ sọ wípé ńgbà tó ń dé orí àlééfà lòun tálákà. Ọmọ Nàìjíríà wá ní só ṣeé ṣe ṣeé ṣe pò ń pè alẹ́ gọ̀nù, ó sì fi sẹ́lẹ̀ àbí nígbà ó bá ti make bíi bóyá bíi for example make 10 million níbi tó ti ń bọ̀, wọ́n wá gbéṣẹ́ ìjọba lé ọ lọ́wọ́, bóyá wá make ₦1,000. Ó bá sèmi àtẹ̀yìn ni, ṣé kò ní fi sẹ́lẹ̀ ni? Kí wàá ní complain? Gbogbo irọ́ àtàmọ́ àtàmọ́ tí wọ́n mọ́ parí o. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ senator ní ìsìn, owó wọn ti pọ̀ gan, ó ti fẹ́ẹ̀ double iye tó ń gbà tẹ́lẹ̀. Ẹ já kúrò lórí ibẹ̀ yẹn jàre. Atótónu wá kù ṣe máa gbọ́ àṣírí rẹ̀ tí kò sì ní sí ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ àṣírí. Àkàngbọ́ náà ni yóò sì fẹ́ lọ. Nàìjíríà nù for you o. Ó dá ìròyìn sánáwọlé mi ìta mọ́ mẹ́nubà. Ó ní ìròyìn ìkan lára àwọn ọmọ ilé ẹ̀kọ́ ìṣègùn òyìnbó tá a gbọ́ wípé wọ́n jí gbé lọ, òun ló ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ o, táwọn èèyàn sì ń kọminú tó sì ń bá kẹ́dùn láì tiẹ̀ sí pé nǹkan kan tí ì ṣe. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ kò sábẹ́ amọ̀ tí ó gbọ́ tí kò ní gbọ́n jìnnìjìnnì. Ó ní wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní pa àwọn o. Ó ní wọ́n ti dájọ́ sí ó lọ́la náà dá sí. Àná ló sì sọ̀rọ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé òní tẹ̀ ń gbọ́rọ̀ yìí ló ní wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní kówó wá. Wọ́n ní 50 million nìkan kó wá fún gbogbo àwọn 20 tán kó. Iléeṣẹ́ ọlọ́pàá náà ti fi léde, àwọn náà ti da àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ síta, wọ́n ti ní àwọn trace wọn, wọ́n ti ń track wọn. Bẹ́ẹ̀ náà sì ni ìjọba náà ti ní wọ́n gbọ́dọ̀ fi òkúta kan lẹ̀ láì yí padà, don't leave any stone unturned. Ìtumọ̀ rẹ̀ nù wípé kí wọ́n ṣe iṣẹ́ dójú àmì, kán sì rí i pé àwọn tú àwọn ará bí ilẹ̀. Ṣùgbọ́n ah, Nàìjíríà, kí ni gbogbo ń tà ń fi sí ojúṣe láti rí i dájú wípé a dẹ́kun àti mọ́ jẹ́ kí àwọn ará bí jíyàn gbé? Ó wá ń jọ bí ẹni pé àti jíyàn gbé ti easy jù gan ní Nàìjíríà. Ṣùgbọ́n tán bá ti wá jí wọn gbé tán nọ́sẹ̀ wàá mọ́ fi iṣẹ́ sójúṣe. Kí ló dé tẹ́ ẹ̀ fi gbogbo apparatus, security apparatus tí ó dẹ́kun, tí ò tiẹ̀ ní mọ́ jẹ́ kí àti jíyàn gbé easy fáwọn ará bíi? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ajínigbé yìí látún gbọ́ tán ni wọ́n ń wá sórí TikTok tán wá ń ṣe giveaway. Kò yé wa o. Ọlọ́run ó jẹ́ kán rí owó yìí o, Kán mọ́ pa àwọn ọmọ ọlọ́mọ o, torí ẹ̀rọ kan fi ń halẹ̀ mọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ gbà kì í ṣe halẹ̀ o. Kàkà tán fi rí àwọn ará bíi mú, wọ́n máa kúkú ṣe wọ́n ní ọṣẹ́ ni o. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan ti wá ń béèrè wípé ṣebí nínú àhámọ́, nínú ibi tán jí wọn gbé lọ náà ti fún àwọn ọmọ ìláàyè, torí àwọn ajínigbé náà wọ́n máa ń ṣerú nǹkan báyìí. Wọ́n fún wọn láàyè láti bá àwọn òbí wọn sọ̀rọ̀. Wọ́n ní lo fóònù ara wọn, fóònù àwọn ẹni tán jí gbé náà lò pé ó yẹ bá àwọn òbí yín sọ̀rọ̀ káwọn fi gba ransom. Irú time yẹn, ó yẹ kán lè máa fi fóònù wọn track ẹ̀. Àbí irú MTN, kí ni ìwúlò MTN tán bá lè ṣe iṣẹ́ pẹ̀lú security Nàìjíríà? Irú time tí ọmọ ti àtẹ̀jíṣẹ́ síta, network wà lórí fóònù ẹ̀ ńgbà náà. Mo sì rò pé wọ́n gbà láàyè ni, torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ti ń béèrè pé, ah, ṣé ẹ̀ ń tán Musa àmọ́ ló tún tẹ àtẹ̀jíṣẹ́ lórí Twitter? Yóò tẹ́ wọ́n gbà láàyè. Wọ́n sì mọ̀ pé ìjọba ti dá sí, wọ́n mọ̀ pé ìjọba Nàìjíríà ti dá sí. Ah, Ọlọ́run, ìjọba, ẹ bá wa ran àwọn ọlọ́pàá yìí lọ́wọ́. Ìjọba, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́. Àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́, wọ́n nídìí àwọn nǹkan technology ìgbàlódé. Wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe track ẹja dúró dà àwọn ọlọ́pàá. Mo lérò pé wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́. Ọlọ́run ó sì jẹ́ kán rí àwọn ará bí ìgbà o, kán mọ́ sọ ẹ̀mí ọjọ́ ọ̀la àwọn ọmọ Nàìjíríà nù. It is well.
Nínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé làwọn ti gbọ́ wípé ààrẹ Tinubu tọ́yẹ̀ ti orílẹ̀-èdè Guinea dé ni wọ́n tún ti gbéra báyìí o. Ọpẹ́lọpẹ́ pé iléeṣẹ́ Chinese ó ti release kan nínú àwọn presidential jet tí wọ́n seize sí France. France náà ti lọ gbé wá. France náà ni wọ́n ń gbé ààrẹ padà lọ. Ààrẹ lẹ́rí tán juwọ́ wọ́n ní lónìí gangan làárẹ̀ ó fi orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀. Kí láàrẹ wá fẹ́ lọ sí France o? Bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, iléeṣẹ́ ààrẹ presidency wọ́n fi nǹkan kan léde. Wọ́n kàn bọ́ agbọ́ ni pé ààrẹ yín ń bọ̀, ẹni sùúrù. Ọjọ́ mélòó láàrẹ ó lò? Àmọ́ kí láàrẹ fẹ́ lọ ṣe, kò sẹ́ni tó ní information, ṣùgbọ́n a sá mọ̀ pé ààrẹ ń jáde lọ. Ṣùgbọ́n àwọn awuyewuye kan ti ń jà káàkiri. Wọ́n ní ààrẹ fẹ́ lọ ṣe check up ní, ààrẹ fẹ́ lọ ṣe nǹkan kan ní, bóyá torí ọ̀rọ̀ Chinese náà sì ni ààrẹ fẹ́ rè sẹ́tù, kò tí ì yé a. Ṣùgbọ́n ìròyìn táwa mọ̀ ta confirm ni wípé ààrẹ ti fi orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀ lónìí. Wọ́n dé bá wa láyọ̀. Ta ni ó mọ̀ délé de ààrẹ? Igbákejì náà ni. Kò sí ṣe kò sáì ṣe, igbákejì ni ó délé dè hàn. Ó dáa, ẹ kú lédè. Àbí ẹ ti miss ààrẹ yín? Ààrẹ ó tó dé, ààrẹ Tinubu ó tó padà dé. Oríṣiríṣi ẹ bó ṣe America president ní nísìnyí tó ń jáde lọ, yóò sọ bí tó ń lọ fáwọn èèyàn rẹ̀, fáwọn country rẹ̀. Yóò wọ́n mọ̀ bí ó ń lọ, kí ló fẹ́ lọ ṣe, kí ni tí ààrẹ fẹ́ lọ ṣe tá a lè mọ̀. Ah, Nàìjíríà. Ṣùgbọ́n àyà ló ń lérò wípé kọ́mọ́rè mú ààrẹ lẹ̀ o, torí presidential jet tán múlẹ̀, kọ́mọ́rè fi ààrẹ dípò rẹ̀ ní Paris tí ààrẹ ń lọ. Ìṣúró mo jẹ́rìí Macron, president France, òun náà ní fẹ́ tẹ́. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé láwọn ti gbọ́ wípé ìjà ńlá kan bẹ́ẹ̀lẹ̀ ní ṣọ́ọ̀ṣì o. Ṣe bọ́ sọ wípé ṣàdúrà ń sàmì kò sí jà ń ṣọ́ọ̀ṣì ni, àbí kí wàá ló fa wàhálà ní inú ìjọ Methodist ní Àbújá tá a gbọ́ pé àwọn ọlọ́pàá lọ bẹ̀ tán lè yin tajútajú? Wọ́n ní àwọn ọlọ́pàá ọ̀sà dédé lọ bẹ̀. Wọ́n láwọn àgbààgbà àjọ ló pe ọlọ́pàá wípé ẹ wá bá wa mú ìjà o. Ìjà tó bẹ́ẹ̀lẹ̀ láàrin àwọn ọmọ ìjọ àti àwọn olórí wọn, kí ló fàjà? Wọ́n ní ìjọ olúùjọ wọn l'Amẹ́ríkà kan, ẹ̀ka àbẹ́ta ni ẹ̀ka wọn l'Amẹ́ríkà, wípé wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan tí ò tọ̀nà, tí ò sí nínú Bíbélì, tó ń jọmọ́ bóyá ọkùnrin sọ́kùnrin ń fẹ́ra àbí nǹkan nǹkan. Báwọn ti Nàìjíríà ṣe yarí nù pé ẹ yọ orúkọ wa kúrò lábẹ́ olúùlú olúùjọ yìí, àfẹ́ jẹ́ orúkọ wọn mọ́. Ni wọ́n bá bẹ̀rẹ̀ wàhálà. Wọ́n ní wọ́n mọ̀ mú wọn tí o wọ́n ní wọ́n ti ẹ̀rántí sàmì sádùá tó ní kálukú fi bóde. Bí àwọn ọlọ́pàá ṣe lé gbogbo wọn bóde nù pẹ̀lú tajútajú náà bá tilẹ̀kùn, wọ́n sì kó àwọn olórí ìjọ kan lọ. Wọ́n ní wàhálà tó ṣẹlẹ̀ ní Methodist rèé o. Wọ́n wá sọ wípé àwọn ọmọ inú ayé náà wá ń bá àwọn ọmọ inú ẹ̀mí náà wá ń bọ́ wọn parí ìjà.
Ìròyìn táwọn fi káde gbogbo ìròyìn ńlẹ̀, ó ní tí ìkìlọ̀ yìí látọ̀dọ̀ ìjọba sí ọ̀dọ̀ àwọn aráàlú, ohun tí ìjọba fẹ́ máa ṣe fáwọn tó ń ṣègbọ̀nsẹ̀ ní gbangba lágbègbè Mòwe, Màgbòrò, Márẹ̀wá, Kára àti Ìṣẹ̀rí. Ó sún mẹ́kọ̀ọ́, ó jìnnà díẹ̀ sógùn State, ó sì jìnnà sógùn State díẹ̀ náà, ó sún mẹ́kọ̀ọ́, àárín méjì, àárín gbùngbùn náà wà. Ìtumọ̀ rẹ̀ nù. Ó dá ẹja wa máa gbé yín débẹ̀ nǹkan kan èjèèjì. Òní báyìí á wà wọnú agbami ìròyìn lọ, á mọ̀ lúwẹ̀ẹ́, wà nǹkan jòkólé, wà nǹkan fìdílé, kẹ wá wà nǹkan olómi tútù tẹ́ mọ̀ fi lẹ́ ń gbẹ́, kẹ wá wà nǹkan panu. Ẹ̀ tí mo fẹ́ sọ yín gan, ọ̀pọ̀lọpọ̀ Yín ẹ ti mọ bí mo ṣe máa ka news bí kẹ́ ẹ wá jẹ́ kájọ fìgbádùn sayọ̀ nínú ìpàdé ọlọ́mọlé ètò ní o. Ibà àròyìn náà ní o. Bọ́wọ́ bá dilẹ̀, jọ̀ọ́, ẹ bá ń wáàyè, ẹ bá ń pín kó kalẹ̀ kó kakọ, ẹ bá ń ṣíà ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Báyìí náà bá sì tún wá sí, ẹ mọ́ bá ń kọ èròǹgbà yín sábẹ́ comment section, kájọ mọ́ wàrà wa lọ. Ẹ kó mọ̀ di pé iwájú lọ́lọ́kọ̀ ìwà mi lọ, ẹ̀yìn kọ́ lọ́lọ́kọ̀ yìí ń wà mí lọ. Mo ti mọ̀ o, mo ti mọ̀ yé o, mi ò mọ̀. Ẹ̀yin ò ní sọ pé mi ò mọ̀. Bàbá wa Sunny Adé ní mi ò mọ̀ yé o, ṣùgbọ́n ẹ̀yin ò sọ pé mo ti mọ̀ yé o. Mo ti ẹ mọ̀ bí tí mò ń wà yín lọ́nà ẹ̀kẹ́dẹ̀ mọ̀kẹ́. Ìròyìn táwọn àpapọ̀ mọ́ mẹ́nulé ó ní ti ẹgbẹ́ Múríkì tí wọ́n ń dojú kọ ilẹ̀ Haúsá lòdì sí bàbá wa Fẹ́mi Fálànà. Kí náà ló ṣẹlẹ̀? Wọ́n ní kí ló dé? Ìbéèrè ní ẹgbẹ́ Múríkì ń bi àwọn alálẹ̀ ilẹ̀ Haúsá pé kí ló dé tẹ́ ẹ fààyè gbà kí wọ́n lo Fẹ́mi Fálànà lòdì sí El-Rufai, wípé òótọ́ ẹ fẹ̀sùn kan El-Rufai wípé ó kówó jẹ ₦423 billion lẹ́fẹ̀sùn kan pé ó kó jẹ láàrin ọdún 8 tó ṣèjọba. Bẹ́ẹ̀ náà ni ìkànnì àwọn special adviser ẹ̀, ọwọ́ ti bà á, ó wà ní àtìmọ́lé àwọn ICPC ní ìsìn. Wọ́n lòun náà wọ́n fẹ̀sùn 11 billion wọ́n fi kàn án. Wọ́n wá ní ẹgbẹ́ Múríkì lábẹ́ ìṣàkóso Akíntọ́lá, ọmọ Yorùbá, wọ́n lòun ló jáde tó wá ń fẹ̀sùn kan gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Haúsá wípé kí ló dé sẹ́ẹ̀ ní agbẹjọ́rò tó múnádóko, tó dúró sánsán, tó ń pè ní SAN sẹ́ẹ̀ ní agbègbè yín ni ẹ̀ ní lábúlé yín, ẹ̀ ní nínú yín, tẹ́ ẹ fi wá ń lọ ilẹ̀ Yorùbá? Ọmọ Yorùbá ní sọ̀rọ̀ yìí o. Tẹ́ ẹ fi wá ń lọ ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ fi wá ń rè yan Yorùbá lòdì sí ọmọ yín. Wọ́n ní ẹgbẹ́ mùsùlùmí kan tó máa ń fi gbogbo ìgbà dá sí ohun tí kò kàn wọ́n, tí wọ́n máa ń sábà pariwo lásán lásán bí àgbá òfìfo báyìí, wọ́n ní Múríkì tún ti gbé tuntun dé o. Wọ́n ní ìpínlẹ̀ Kaduna ò gbádùn látàrí bí ìjọba ìpínlẹ̀ náà ṣe bẹ agbẹjọ́rò tó wá láti ilẹ̀ Yorùbá lọ́wẹ̀ lòdì sí ọmọ wọn. Wọ́n ní kí ló dé tí wọn ò gbé iṣẹ́ náà fún agbẹjọ́rò ọmọ Haúsá? Ní Akíntọ́lá tó jẹ́ olórí ẹgbẹ́ yìí, tó sì jẹ́ ọmọ Yorùbá fúnra rẹ̀, ló ń fọwọ́ òsì júwe ilé bàbá rẹ̀ yìí o lórí ọ̀rọ̀ àwọn Haúsá tí kò kàn án. Wọ́n ní àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń sọ fún àwọn ti North náà pé ìyẹn ti àwọn tilẹ̀ Haúsá, kí ló dé tẹ́ ẹ lajú yín sílẹ̀ tí tàlùbọ̀ lẹ̀ Yorùbá fi kó wọ̀ ọ́, wípé sẹ́yìn náà ò ní ọmọ tó jẹ́ professor ní nínú ẹ̀sìn Islam, tó lọ́gbọ́n, tó nímọ̀, tó lóye, tó lè jẹ́ olórí Múríkì? Kí ló dé tí Akíntọ́lá tó fi ń gùn yín gàlégàlé, wípé kí ló dé tẹ́yìn náà fi fọmọ Yorùbá tẹ́ ẹ fi ṣe olórí Múríkì? Nítorí ọmọ yìí náà ní sọ wípé kí ló dé tẹ́ ẹ bẹ Fálànà lọ́wọ́ ẹ̀. Wọ́n máa ń sọ fún wọn ní Fálànà gbọ́ tí ẹ tara ẹni là á gbọ́. Wọ́n níbi tó bá pè èèyàn sí lèèyàn ti máa ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ bá pèsè jẹ́ o, ọ̀rọ̀ dihùn. Wọ́n ní nígbà tí El-Rufai tán fẹ̀sùn 423 billion kan El-Rufai pókówó jẹ, wọ́n ní Múríkì ò sọ nǹkan kan sí o. Wọ́n ní ṣùgbọ́n ó wá lanu pàgà, ó ń sọ̀rọ̀ wípé sọmọ Yorùbá ló yẹ kí wọ́n lò lòdì sí El-Rufai láti fi mú olè. Ta ni ò lè mólè? Mo rí nǹkan o, ara mi ìrírí lélẹ́yìí o, mo rórí ológbò látẹ̀. Wọ́n wá ní pé kí ló kan ẹgbẹ́ Múríkì nínú eléyìí tó yẹ ó dá sí kò dá sí? Wọ́n nígbà tí El-Rufai tí wọ́n fẹ̀sùn ₦423 billion kan, ó sì yan fandafanda nígboro ayé o, kò sọ nǹkan kan sí. Wọ́n ní ṣé bí ẹ̀sìn mùsùlùmí bó ṣe fààyè gba kéèyàn kówó jẹ nílùú rèé? Ṣé bí kí wọ́n ti rí justice fún àwọn aráàlú ni pẹ̀yìn aráàlú ló yẹ kó wà? Wọ́n fẹ̀sùn kàn yàn kó kówó aráàlú jẹ, ṣùgbọ́n wọ́n ń wí àtàmọ́ àtàmọ́ wípé kí ló dé tán rè gbé ọmọ ilẹ̀ Yorùbá wọ́n fi ń ṣe agbẹjọ́rò lòdì sí? Wọ́n ní anybody ni wọ́n lè pè láti ṣẹjọ́ anybody. Ó tún àtẹnumọ́ ní ìjọba ìpínlẹ̀ Kaduna ti fa owó aago ìpínlẹ̀ náà sẹ́yìn fún bíi 100 ọdún, ìyẹn 100 years, nípasẹ̀ ìgbésẹ̀ kan ṣoṣo tí wọ́n gbé yìí. Mo mọ̀ pé bàbá Fẹ́mi Fálànà ó kàn mọ́ wò, yóò mọ̀ rẹ́rìn ni, yóò mọ̀ wò, yóò mọ̀ pé ṣé professor lélẹ́yìn náà báyìí? Ó kàwé ṣùgbọ́n kò ka ọgbọ́n inú ọ̀rọ̀ ẹ̀. Ó máa ń yà àwọn èèyàn lẹ́nu ní tó bá ti lanu jáde sọ̀rọ̀ báyìí, kì í sábà sí ọgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀, kì í sábà sí. Bóyá àwọn ilẹ̀ Haúsá, bóyá wọ́n wàá yọwọ́ kí là ń kó Fẹ́mi Fálànà, wọ́n làwọn ò lò mọ́, torí àwọn náà ti wọlé káàkiri wípé tá làwọn lè lò. Náà bá lu ọmọ ìlú àwọn tí Haúsá bá ti gbọ́ ránkàdédè ránkàdédè síra wọn tàbí sànú tán ti sọ sànú síra wọn, wọn ni wọ́n lè yí ọwọ́ aago padà. Ṣùgbọ́n wọ́n ní Fálànà ò gbọ́ ránkàdédè, pé ntí Fálànà gbọ́ ojú justice justice lọ, orí òdodo, orí òtítọ́, pé bẹ́ẹ̀ sì ni àwọn fẹ́ kó já láyà kó lè mọ̀ wípé àwọn jọ tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà ni, wípé àwọn ò bá fọwọ́ gbẹ̀fẹ́ mú.
Bẹ́ẹ̀ náà sì ni mo mọ̀ pé El-Rufai náà ti mọ̀ tọ́ ara, torí ẹni tí wọ́n bá gbé Fẹ́mi Fálànà lòdì sí, kẹ́ ẹ mọ̀ wípé ẹjọ́ ti dójú rẹ̀ nú o. Ṣùgbọ́n owó bá ṣe ń lọ, àmọ́ jẹ́ kẹ́ ẹ gbọ́. Eléyìí ni ó wàá fà á tá a tún fi sáré wọnú ìròyìn míì pápápá, níbi tí ìròyìn ti ń kàn wá létí wípé Nigeria Electricity Regulatory Commission, àjọ NERC, wọ́n ní wọ́n ti fún àwọn iléeṣẹ́ ńláńlá kan ní Nàìjíríà ní license láti máa mú iná ìjọba fúnra wọn o. Àwọn iléeṣẹ́ náà ní Golden Penny Power Limited, MTN Communications Nigeria Limited, Heaven Hill Synergies àti àwọn iléeṣẹ́ pẹ́pẹ́pẹ́ mi fún mini grid electricity. Wọ́n sọ wípé wọ́n ti lè generate iná fúnra wọn, pé wọ́n ti tójú bọ́ fúnra wọn fún lílò iná nìkan fúnra wọn ni o, kì í ṣe fún títà síta o. Mo fẹ́ ká gbọ́ ilé ìyé dáadáa. Wọ́n ti fún wọn license láti máa múná, ṣùgbọ́n ẹ mọ̀ pé láìpẹ́ yìí ni ìjọba ṣe òfin kan, wọ́n sì dárúkọ Èkó, wọ́n dárúkọ Port Harcourt, wọ́n ní wọ́n ti lè generate iná, ó sì níye ìdíwọ̀n iná tí wọ́n lè generate. Àwọn iléeṣẹ́ ńláńlá, bóyá tó bá ń lò bíi 100 kilowatt tí ò tí wọ megawatt tàbí ó pọ̀ jù tó ń lo 1 megawatt, ah, iléeṣẹ́ tó bá ń lo 1 megawatt náà, iléeṣẹ́ ńlá ni o. Wọ́n ní wọ́n ti fún wọn lóore ọ̀fẹ́ láti lè generate iná fúnra wọn. Irú MTN nísìn, tó bá ti ṣe grid tiwọn tó lè ka gbogbo iléeṣẹ́ wọn, ó lè jẹ́ bí kan náà ṣe sí, wọ́n sì mú káàkiri gbogbo ẹ̀ka iléeṣẹ́ wọn náà bá ń lo náà ọ̀fẹ́ lọ, òjùbá náà lọ, wọn ní kú, wọn ní sí lórí national grid mọ́. Gbogbo eléyìí tí ó mú national grid tí ń pajúdé lójoojúmọ́, tó yẹ pé kẹ́ẹ̀tún tó gbọ́ bí ọ̀sẹ̀ kan sí méjì, wọ́n á ní national grid tún ti cut. Eléyìí yóò jẹ́ kí load kó kúrò. Bí ìgbà téèyàn bá ń pín transformer lò, tí àdúgbò méjì bá ń pín transformer lò, tí wọ́n wá mú àdúgbò kan kúrò ńbẹ̀, ṣé mọ̀ pé iná ò tó àwọn àdúgbò yòókù? Ẹ sì mọ ọ̀rọ̀ náà Nàìjíríà, ìwọ tó o bá súnmọ́ transformer nínú rẹ̀ mọ́ bright jù, ìwọ tó o bá jìnnà sí transformer, kò sí bó ṣe lè jẹ́, iná ò ṣe kókó ló báyìí ni. Kò full, kò full lẹ́ẹ̀mọ̀ sọ, bóyá kó full láàárọ̀, tí ó bá fi di ìrọ̀lẹ́, gbogbo àwọn tó wà ní site náà lè sọ tá à ń sọ yìí, gbogbo àwọn tó wà ní site wọ́n lè jẹ́rìí sí tá à ń sọ yìí. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, wọ́n sọ wípé ní ìsìn tí àwọn iléeṣẹ́ ńláńlá yìí tí wọ́n ti lè generate iná fúnra wọn, wọ́n ní àwọn ọ̀jọ̀gbọ́n kan ti wá sọ pé ó ṣeéṣe kí iná ìjọba tún gbé pẹ́ẹ́lí sí i látàrí ìgbésẹ̀ yìí, nítorí load ajá wálẹ̀ tí àwọn iléeṣẹ́ ńláńlá yìí bá ti kúrò lórí national grid, wípé national grid ò ní máa fi gbogbo ìgbà paná ojú kan fi kan ríran o. Wọ́n tún wá sọ wípé oníkálukú wọn ló máa ní àǹfààní láti dá wà dá dúró, tí wọ́n sì máa generate iná wọn fúnra wọn. Lẹ́yìn ìgbà yìí ni mínísítà fún ètò iná ìjọba wá ṣèlérí wípé àwọn ọmọ Nàìjíríà máa bẹ̀rẹ̀ sí í lo iná ìjọba tó dúró déédéé, wípé ariwo up NEPA tí wọ́n máa ń pa tí wọ́n bá múná dé pé yóò kúrò lẹ́nu wọn, yóò sá lọ, yóò rà bí iṣó, pé wọ́n ní nílò láti máa pariwo up NEPA mọ́. Bí wọ́n bá múná lọ tán, bá múná dé padà náà, máa pariwo up NEPA. Káwọn wò ó, tí ì bá ṣe ìlérí orí ahọ́n nìkan, á mọ̀ wò. Ní báyìí, ẹ̀yin èèyàn wa, ẹjẹ́ àtàrà ṣàṣà dé orílẹ̀-èdè UK, níbi tá a ti gbọ́ pé àwọn yunifásitì, àwọn iléèwé gíga tó wà lórílẹ̀-èdè UK, wọ́n ní wọ́n ti ń ké yàrùn yàrùn méjì ẹ̀ méjì náà ń ké báyìí. Ẹ̀wọ̀n pé tó lóògbé bá ké yàrùn, ibi ò tí ì pa bọ̀, tó bá ké yàrùn yàrùn, ebi ti pàánù o. Wọ́n ní látàrí bí iye àwọn àjèjì tó ń dàgìrì tẹ́lẹ̀ lọ síbẹ̀ láti lọ kàwé, wọ́n ti dínkù ní 65% náà fi dínkù, ó ju àfù lọ. Wọ́n ní eléyìí pọ̀ gan ni o, kì í wá tún ṣe eléyìí nìkan o. Wọ́n tún wá ní àwọn tó ti wà lórílẹ̀‐èdè UK tó jẹ́ akẹ́kọ̀ọ́ léèwé gíga tí wọ́n ti wà ńbẹ̀ tó ti ń kẹ́kọ̀ọ́ lọ, wọ́n ní wọ́n rọ́wọ́ tìbọ̀ àpò láti sanwó àsánlẹ̀ tí wọ́n máa ń san kí ìpele ẹ̀kọ́ tuntun míì tó bẹ̀rẹ̀. Wọ́n wá ní àwọn yunifásitì yìí tí wọ́n ń lálàsẹ́ o, tí wọ́n sì ń nawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba UK wípé nǹkan ò sẹ́nu re fáwọn bíi tàtẹ̀yìnwá mọ́ o, wípé kí wọ́n tètè gbé ìgbésẹ̀ tó máa mú ìbọ̀ sípò bá ètò ọrọ̀ ajé àwọn ní iléèwé gíga. Báwọn ọmọ Nàìjíríà kan ti wá jáde sórí ẹ̀rọ ayélujára, wọ́n ló dá bọ́rọ̀ yìí ṣe rí, ibi tí ọ̀rọ̀ yìí yà lọ tó mórí yà, wípé bóyá eléyà jẹ́ kí àwọn òyìnbó yìí kí wọ́n mọ iye àwọn ọmọ Nàìjíríà. Wọ́n ní wọ́n ti máa ń gun àwọn ọmọ Nàìjíríà gàlégàlè jù, àti pé ìwọ́de ẹ kúrò nílùú wa tó wáyé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí wọ́n ní kí ẹnikẹ́ni tó bá ti jẹ́ ẹlẹ́yà dúdú kó kúrò, kó má dúró nílùú àwọn, wípé bóyá orí wọn lè pé wọn ò lè kógojá láláì rí dúdú, láìsí contribution dúdú nínú economy wọn. Ẹgbọ́, ṣé lóòótọ́ ni táwa dúdú ṣé iyì wa pọ̀ tó bá wọn ní value tó bá wọn sáà wá mọ iye ara wa? Ó dá, ó dá òwe, mi ò mọ̀ bóyá mọ iye ara wa, ṣùgbọ́n béèyàn bá mọ iye ara ẹ̀ Ni ará àta náà ó tó mọ iyì ẹ̀, torí bó bá ṣe gbéra rẹ náà ni ará àta ó sì gbé ọ. Orúkọ tó bá pera rẹ lára àta náà ó pè ọ́. Ó dẹ̀ ẹja kó ń bẹ̀ wọ́n, ẹja bọ́ sínú ìròyìn míì. Ìròyìn ilé ibẹ̀ láti gbọ́ tí wọ́n ń kí oríkì ìbejì wọn ní wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀ o, èjì rẹ̀ ará ìsokùn ẹ̀dùn jọ bí ọmọ agbórí igi rétérété rétérété. Wọ́n ní ọ̀kan bàbí méjì ló wọlé tọ̀ mí wá o, ọ̀bẹ kìsì bẹ́ kàṣà, wọ́n ló bẹ́ sílé alákìsà, ó sá alákìsà donígbà sọ, ṣùgbọ́n ẹkọ́nọ́mì Nàìjíríà ò jẹ́ bẹ́ẹ̀. Wọ́n jẹ́ kí àwọn ìbejì kan sọ alákìsà donígbà sọ Nàìjíríà, ṣùgbọ́n kò wá rí bẹ́ẹ̀ o. Wọ́n ní ààfin ọba Ọọ̀ni of Ifẹ̀ kò tiẹ̀ sákìsà láàfin, nítorí pé ọlábọ́lá ńlẹ̀ ni ní àwọn ọmọ tuntun làǹtẹ̀làǹtẹ̀ tí wọ́n ní wọ́n ti rè bá bàbá wọn láàfin o, pé látìgbà tán ti bí àwọn ọmọ ìsáyé níbi oṣù 5 sẹ́yìn láwọn àtìyá wọn ni wọ́n ti lè fojú kan ààfin. Ń jọ bí ẹni pé àṣà àti ṣe Ilé Ifẹ̀ nù ní ààfin ọba nílé ọba Ògúnwùsì. Ṣùgbọ́n ní ìsìn wọ́n ní ọmọ tuntun làǹtìlanti àwọn ìbejì Ọ̀ọ̀ni, ọba Ọ̀ọ̀ni ti wọ ààfin báyìí o. Gẹ́gẹ́ bí àṣà àti ìṣe ààfin Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ láti gbọ́ wípé kété tí olórí bá bímọ ni kò tí ì ní orí ọ̀fẹ́ láti wọ ààfin títí di ẹ̀yìn oṣù 5. Jọ bí ẹni pé ńgbà tí ara sì tutù nù, ó dìgbà tára bá sinlẹ̀, tára gbẹ dáadáa, tí àwọn abiyamọ ló lè yé. Ẹ̀yin bá abiyamọ náà tẹ́jọ́kùnrin ó lè yé ẹ̀yin náà. Wọ́n ní ṣùgbọ́n báyìí olórí Tóbilọ́lá Ògúnwùsì àti àwọn ìbejì rẹ̀ akọ àtabo ní o, wọ́n ní ni wọ́n ti darapọ̀ mọ́ bàbá wọn lórí ìtẹ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹjẹ́ àfi fọ́nrán rẹ̀ hàn yín kí gbogbo àjọ mójú wa débẹ̀. Bẹ́ẹ̀ tí ẹ lè bá àyà dé Ilé Ifẹ̀ láàfin lẹ́nu wá lọ́hùn-ún. Ẹ̀rọ ayélujára ti ṣayédẹ̀rọ, ẹjẹ́ àjọ kọ́wọ̀rìn káwa náà jọ bá wọn yọ̀.
Bóyá ẹni máa bíbejì kò pàtẹ́wọ́ o, èrìwòde orin ayọ̀, orin ìdùnnú pẹ̀lú ijó lẹ́sẹ̀. Ó ní tónílé tẹlẹ́mù tí wọ́n fi pàdé ìyá àbejì nígbà tí wọ́n ń gbé ọmọ bọ̀ láàfin. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n ní nínú ìtàn wọn bí ìbejì rí nínú ààfin látìgbà tí wọ́n ti ń jẹ ọba, oyè ọba Ọ̀ọ̀ni láti bí 1000 ọdún sẹ́yìn. Wọ́n ní kò sí ọba Ọ̀ọ̀ni tó bí ìbejì rí. Wọ́n ní ìgbà àkọ́kọ́ lélẹ́yìí. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé wọ́n ní nǹkan ayọ̀ ní o, ayọ̀ abara tíntín. Wọ́n sì tún sọ, wọ́n ní wọ́n sọ̀rọ̀ lé fún wọn nítorí orúkọ àwọn ìbejì náà ni wọ́n ní ọkùnrin inú wọn ló ń jẹ́ ọmọọba Adésínà, bẹ́ẹ̀ ni ọmọbìnrin ń jẹ́ ọmọọbabìnrin Adéṣẹwà. Adé ò gbọ́dọ̀ yẹ nínú orúkọ wọn. Ọmọ aládé ni wọ́n, ọmọ aládé ládé ládé. Wọ́n á tún wá sọ, wọ́n ní ó ní ilé kan tí ọba gangan bàbá wọn láti gbé wọn wọ̀ tán ń pè ní ilé igbó. Inú ààfin náà ni o. Wọ́n ní ibi tí Oòduà tí ó yàrá tó Oòduà ń sùn sínú, pé nítorí àwọn ọmọ ìní, pàápàá jùlọ èyí tó jọkùnrin, ọmọọba Adésínà, ó ní ìtẹ̀tọ́ sí lọ́la ọmọọba nímọ̀ ìjọba. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o wípé kò ságàn ní ilé ọba, kò sì ságàn nínú ilé ẹ̀yìn tẹ̀ ń wò míì náà. Ó dà, wọ́n ní ẹ̀ ń bá bá láyọ̀ yọ̀, òun náà yóò láyọ̀ ayọ̀ àbàrà tíntín abákábíyèsí Ọọ̀ni Ògúnwùsì abáwọn yọ, yóò dalẹ̀ ayọ̀, yóò dalẹ̀ mọ́ wọn lọ́wọ́ láṣẹ Ọlọ́run Èdùmàrè.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ọmọ tuntun làǹtẹ̀làǹtẹ̀, gbogbo àwọn tó wá ń wá ọmọ tó ń ṣàdúrà ọmọ, kò ságàn lé Ọlọ́run, ẹni yàgàn lágbára Ọlọ́run. Gbogbo yín ni ẹ bímọ, ẹ rí èèyàn dànù lé yín rú. Àṣe kì í ṣèpè ní mo ṣe ẹ̀. Tí wọ́n bá ti sọ pé obìnrin ò rí èèyàn dànù lé rẹ̀ rú, kì í ṣe pé kán da lérú ìyún kọ àwọn ọmọ nìyàwó kí bẹ́ẹ̀ bá bímọ, ilé ẹni tí ò tí ì bímọ ní mọ́ gún régé, ní mọ́ gún régé. Ṣùgbọ́n ẹni tó bá ti bímọ ọmọ kéékèèké, bó ṣe ń faṣọ lulẹ̀ ní ọmọ fa báàgì, ní ọmọ fa gbogbo rẹ̀, ẹ̀ ìtumọ̀ rẹ̀ nù ẹ̀ rẹ̀ èèyàn báyìí da lérú. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wọ ọmọ, àdúrà ni ẹ sàmì àdúrà kẹgbẹ́ tó àdúrà mi ẹ ti yá ń sọ̀rọ̀ nù pé kí ló dé tó náà dalé wọn rú. Irọ́, ilé wọn ò ní dàrú, ṣùgbọ́n ọmọ tí wọn ó bí yóò dá lérú tán mọ̀ tún tó sáà ìyún ni pé à ń tọrọ ọmọ fún wọn ni. Ó dẹ̀ ẹja kó ń bẹ̀ wọ́n, ẹja bọ́ sínú ìròyìn míì. Ìròyìn míì táwa mọ́ mẹ́nu bàbá yìí. Ó láti rí fọ́nrán kan níbi tí a ti rí bàbá Ìyábọ̀, ìyẹn bàbá Ọbásanjọ́, tó ti ń sọ̀rọ̀ kan o. Làwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí pé wọ́n lórúkọ. Ara orúkọ tán pè wọ́n ní ẹlẹ́nu méjì ní bàbá Ọbásanjọ́. Wọ́n ní ẹni tó bá gbọ́kànlé bàbá Ìyábọ̀, ó tẹ́tán ni mo sọ fún ọ. Ìyá ń bẹ fọ́mọ tí ò gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tí ì sàn. Mo yí pọ̀ ní ohun tá a máa ń kà nígbà tá a wà kékeré nù ìwé aláwùyé nù, àbí kì í ṣẹlẹ̀ Ìwé aláwìyé náà ni àbí bí ọ̀bọ jẹ ọbẹ̀ ọba bó láti mọ́ kàńgbà náà, ó ti lọ, ó ti sá lọ, owó nìkan ni mo kà ní ìsìn. Wọ́n ní eléyìí ni ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu àwọn ọmọ Yorùbá kan lẹ́yìn tó Ọbásanjọ́ sọ̀rọ̀ pé òun lo Ìgbò láti dojú ogun kọ Ìgbò nígbà ogun abẹ́lé. Wọ́n ń sèmi náà ń kàyéfì wípé bó ló tún ṣe bọ́ta tọ́mọ sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, ó lo Ìgbò láti dojú ogun kọ Ìgbò kí Ìgbò mọ́ bá kúrò nù Nàìjíríà, toró onífẹ̀ẹ́ Ìgbò ló ṣe lọ́ọ́ fẹ́ Ìgbò lówèrè, ó wá bímọ síbẹ̀ tó ń jẹ́ bí yìí, ṣùgbọ́n bí yìí rẹ̀ ò gbọ́ Yorùbá, ó gbé èbó, ó tún wá gbọ́ Ìgbò, ó tún gbọ́ dálẹ́ẹ̀tì wọn lówèrè. Kí ni gbogbo eléyìí? Ogun tó di Nàìjíríà mú tí ò ní jẹ́ kí àwọn èèyàn tó fẹ́ gbòmìnira kan gbòmìnira, ó pọ̀ gan. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu bàbá Ọbásanjọ́.
I don't believe that anybody in this country should be driven from away from any part of this country, because this country, we own it together. When I was fighting for the war of unity in this country, I used Igbos, Hausa, Yoruba, even though we were fighting against Igbos, not that you should go, but that you should come. And I used Igbo to fight Igbos to come. So if anybody says to me that then somebody should leave any place, now the one wey say somebody should leave, now he go leave. Me, I marry from Owerri. So what are you going to say? The pikin wey Owerri man, Owerri woman born for me, so e no be my own again? So where will you ask him to go? Huh? When I was campaigning, he was there. Small time now they say I no like Igbo. I say, eh? Me?
We gave him all our votes.
I say, I no like Igbo. So I said, how do I deal with this? And the thing was gaining ground. So I said, okay, we go to Owerri. After the campaign, I said, I want to meet leaders of thought, Christian clergy, traditional rulers, dignitaries, private sector, all. I took my son. And my son speaks Igbo with Owerri dialect. So, but he normally doesn't speak. And when I say, "B, why are you not speaking?" He say, so that when they are abusing you, I will hear. So I took him along. And after the campaign, we went into a room like this. And I said, look, this rumor, how did it start? And look, I fought the war as humanely as possible. My best friend in the army are Igbos. Chukwuma Nzeogwu, Mike Ivenso. What is all this? The first family that took care of me when I returned in 1959 was Hilary Njoku, in your own place. What is all this? Not only do I like Igbo, I love Igbo. Let me wait now. I say, let me show you the evidence. B, yeah. Then B broke into Igbo. So he spoke. I mean, I don't get ear for the language. So he spoke. One of the traditional rulers, he came to me. He said, Mr. President, please forgive me, but you are a rascal. I said, if you say so.
Ó sì tún ń sọ lójú wọn láàrin àwọn ọmọ Ìgbò ló ti ń sọ orí bá wọn lé wọn ní ó ń ṣèpàdé pẹ̀lú wọn o pé òun lóyìn lòdì sí yín. Bàbá yóò mọ ibì kan kó mọ̀rọ̀ kan láì sọ níbì kankan. Ó rà ní báyìí o, abala tí ó mọ̀ kàn ní abala comment section tẹ̀yìn olólùfẹ́ wa wà ní pẹ́ńbẹ̀ àkàpàpàpà ní Kẹ́hìndé Ọ̀pábọ́lá. Wọ́n sọ wípé, "Good day, sir. I have to inform you it happened to my children on January when they were coming from South Africa. On getting to MM Airport, ìyẹn Murtala Mohammed, the what so-called custom tout officers collected their iPhone from them because they refused to give them money." Ìyẹn ń kọ́ ní orílẹ̀-èdè wa. Ó dáa, lórí ọ̀rọ̀ tá a sọ lánàá ni o. Bẹ́ẹ̀ náà ni user PD, kò sórúkọ mẹ́, wọ́n ní, "Yeah, Mr Bobby, èmi fẹ́ kí ẹ máa ṣe àkórí ìròyìn yín ní Ó simple nígbà náà, ẹ ó lè farabalẹ̀ sí àlàyé fún wa lórí àwọn ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ̀sùn ń fẹ́ àyè sí lórí ẹ̀kúnrẹ́rẹ́ táwọn èèyàn ń complain pé àwa nǹkan ṣe sí i. Bẹ́ẹ̀ náà ni Ṣọlá Òdùmọ̀sù, wọn ní, "Ọ̀gbẹ́ni Bobby, you always make me laugh. Ìròyìn pẹ̀lú ìdánilárayá, mo ń gbádùn yín jàre, ẹ ṣé gan ni o." In fact, ìyá wa tí mo dúró de, in fact rèé, ẹ kú ìgbé wa débẹ̀ iná, ẹ kú ìfarabalẹ̀ tí mo fi ń gbé yín débẹ̀. Olúwa máa fún yín ṣe, àmì àṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ náà ni Olúṣọlá Kàfáyà Ṣítù, wọ́n ní, "Alhaji Oríyọmí, continue doing good. Ìfẹ́ Ọlọ́run ló ṣe pàtàkì. God is at your back. King David is a king." Wọ́n ti fẹ́ mọ, ó ti fẹ́ mọ long, ṣùgbọ́n wọ́n sà ń gbóríyìn fún Alhaji Oríyọmí náà ní o. Ẹ má bínú pàlẹ́ kàdélẹ̀ ogun díẹ̀. Wọ́n sà ní kudos to you, Alhaji Oríyọmí. Àwa náà kí yín o, kudos. Bẹ́ẹ̀ náà ni Ṣọlá Òdùmọ̀sùn, wọ́n jọ pé mo ti ka ìkànnù kíní wọn lẹ́ẹ̀kan. Ilé ìtàn sọ iná ó tún ṣe pàtàkì. Wọ́n ní, "Ẹ̀ka alẹ́, ọ̀gbẹ́ni Bobby, akú Sunday òní o, mò ń gbádùn yín ní o gbogbo ìgbà." Wọ́n ní, "Mò ń gbádùn yín ní gbogbo ìgbà. Even I have been in transit all weekend, I still manage to be present at the ìpàdé ọlọ́mọ lẹ́yìn ó dà fún yà ní wáyìntì. Kí ló dé tí Wike fẹ́ máa fòró ẹ̀mí obìnrin yìí l'Àbújá? Is very insecure for him to be saying all that to a woman." Abẹ́ẹ̀rí nǹkan, ṣùgbọ́n mo lérò yẹ kí ẹ̀yin abiyamọ náà dìde bẹ́ẹ̀ ṣe dìde lòdì sí Akpabio, senate president, nígbà tó sí ọ̀rọ̀ sọ sí Natasha kan náà, àwọn obìnrin senator. Ó yẹ kẹ́ ẹ dìde sí Wike náà. Ó dìgbà tẹ́ ẹ bá dìde kẹ ẹ̀yin abiyamọ, ó dọwọ́ yín o. Nínú abala comment section náà láti wá o, ibẹ̀ láti rí tí Simply United 7600 tó ti sọ pé, "I commend Oriyomi Hamzat for his humility. This man is an investigative journalist. Jesus said there is nothing hidden that will not be exposed." Òótọ́ ni Jésù sọ bẹ́ẹ̀. Christianity is an open religion. Yàwó akọ́tí ẹ̀ sọ, yàwó evangelist, wọ́n sọ wípé aṣọ òkèlè tẹ́ḿpìlì ti fàya. Àwọn ẹgbẹ́ akọrin ayọ̀ nínà fi kọrin. Bẹ́ẹ̀ ni aṣọ ìkélé tẹ́ḿpìlì fàya, àwọn ọ̀run ń sọ tí ìkorò agbo ikú tí a fi rà mí padà. Ìyanu ọjọ́ kẹta, àjíǹde níwájú ìtẹ́ mímọ́ Gẹ́stímánì. Ẹ ti rántí orin ìwọ̀n, ẹ mọ̀jẹ̀ àgbàsìkò. Bẹ́ẹ̀ náà ni Olive Ọ̀dẹ́lé, wọ́n sọ pé the government should know how to bring things down. Ojúṣe ìjọba ni láti mú ohun gbogbo wálẹ̀. Wọ́n sọ ìbò, wọ́n tún sọ Yorùbá. Dangote ló ń ta ṣúgà, iyọ̀ àti fúláwà. Àwọn èròjà yìí ló jẹ́ kókó nínú búrẹ́dì. Lórí ọ̀rọ̀ búrẹ́dì tá a sọ lánàá nù o. Bẹ́ẹ̀ náà ni Prince Túndé Adébólú, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, ẹ̀gbọ́n àyà, ẹ̀kú iṣẹ́ o. À ń retí yín ní London fún àyẹ̀sí Chief Sunday Adéyẹmọ Ìgbòho." Tí wọ́n bá fún wa lọ́lídé, gbogbo holiday mi ni mo ti fi jẹ, mo ti fi jẹun tán, mo ti fi tàfàlà. Ṣùgbọ́n à ń praise gan fún alóde. Wọ́n mọ̀ bí ń ṣe ti ọ̀gá mi, wọ́n mọ̀ fi rín ọ̀gá mi lára láti sìn lọ. Wọ́n bá fi lè fún mi lọ́lídé báyìí, mo ń bọ̀ wá lo ọ̀sẹ̀ kan ní London pẹ̀lú yín. Bẹ́ẹ̀ náà látúndán wọ́n ní Olúṣọlá Balógun, wọ́n ní, "Please, which foreign investors don't Please, I wish foreign investors don't trademark Erin Ijesha like you did in Osun, Osogbo. Let the children of Erin Ijesha, both home and abroad, do the needful for their people, please. We don't want any Igbo people there. Don't sell Yoruba heritage to." Ó dà, wọ́n ti gbọ́ àfẹ́ kó dàbí ẹni pé. Bẹ́ẹ̀ náà ni Bistola the company, àwọn náà fi gómìnà Adeleke pa wọ́n ní tó collabo. Èmi náà gbọ́ lánàá nígbà tí ń sọ̀rọ̀ pé wọ́n ní tó collabo, nígbà tí ìṣolórin àbúrò rẹ̀, cousin rẹ̀ náà, olórin ni Davido, bóyá ẹnu ẹ̀ ló ti gbọ́ collabo. Bẹ́ẹ̀ ni eléyìí tí ó mọ kẹ́yìn ní abala àti comment section, ó ní tí mo ní Sọlá Rahman, wọ́n ní kó má kó ọmọ Ìgbò síbẹ̀ o, kò sí ọpọlọ kankan ní orí Ifeanyi Adeleke inú ẹ̀mẹ́ tí ń jẹ́ bẹ́ẹ̀ o, tó máa sọ̀rọ̀ bí ẹni pé ó ti mu omi gbígbóná. Ó dà, kò ní júbà náà lọ, àwọn àbúyàn bí kò ní júbà lọ lórí ti abala comment section. Ìjà mọ́ bá ìròyìn lọ. Ní báyìí, ìròyìn táwọn máa fi káde ìròyìn ńlẹ̀, ó ní ìkìlọ̀ pàtàkì látọwọ́ ìjọba Èkó àti ìpínlẹ̀ Ògùn State tí ó kí náà sọ o. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún ti sọ pé ẹnikẹ́ni tí wọ́n bá bà, tí wọ́n bá tẹ̀ lórí ẹ̀sùn wípé ó ń ya ìgbẹ́, ó ń ṣègbọ̀nsẹ̀ níta gbangba, ẹ mọ́ bínú ẹ̀yin tẹ̀ ń jẹun lọ́wọ́ o, ó ń ṣègbọ̀nsẹ̀, mo ti yí padà, níta gbangba, pàápàá láwọn ibi tí kò tọ́, tí kò yẹ, ní ojú public scene, wípé yóò jẹ iyán rẹ̀ ní iṣu o. Olùdámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ìdáàbòbò ètò àyíká, Olúwadáre Kẹ́hìndé, ló sọ èyí di mímọ̀ lọ́sẹ̀ tó kọjá níbi ìpàdé oníròyìn tó wáyé níbi àbẹ̀wò tó ṣe pẹ̀lú akẹgbẹ́ rẹ̀ láti ìpínlẹ̀ Èkó, Ọ̀mọ̀wé Túndé Àjàyí, ní Bẹ́gà. Ẹ sì mọ̀ pé Bẹ́gà náà ní bọ́dà Èkó.
Àti Ogun State. Wọ́n wá sọ, wọ́n ní ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti kéde síta wípé àwọn ti bẹ̀rẹ̀ àjọṣepọ̀ láti bẹ̀rẹ̀ sí fi kélé òfin gbé àwọn tó ń yà, àwọn tó ń ṣègbọ̀nsẹ̀ àyà, àwọn tó ń ṣègbọ̀nsẹ̀. Kí gbogbo ló kọ script mo ti ní ọmọ mọ̀ fi àwọn èèyàn mọ̀ bínú tó bá jẹun lọ́wọ́. Àwọn náà lánìkan wà nǹkan panu, ó tún wá mọ̀ dárúkọ ìgbọ̀nsẹ̀ náà ń pè wọ́n sọ bẹ́ẹ̀ mọ́ dárúkọ kíní mọ́ nù kíní o. Wọ́n ní àwọn tó ń ṣègbọ̀nsẹ̀ níta gbangba, pàápàá láwọn àgbègbè ẹnu bodè tó so ìpínlẹ̀ méjèèjì pọ̀, ibẹ̀ ń sì dọ̀tí lóòótọ́. Nígbà tó ń sọ̀rọ̀, Kẹ́hìndé sọ pé èròǹgbà wọn ní láti gbógun ti àjàkálẹ̀ àrùn bíi kọ́lẹ́rà, ìgbẹ́ gbuuru àti onírúurú àìsàn onígbá méjì náà wà ńbẹ̀ tó lè jẹyọ látàrí yíya àyà ṣíṣègbọ̀nsẹ̀ síta gbangba. Ó wá ní ìwà ìwọ́pọ̀ láwọn agbègbè bíi Mòwe, Magboro, Wàrẹwà àbí Wàrẹwà ní Kára àti Ìṣẹ́rí, tó sì ní kò bójúmu. Kẹ́hìndé ní ìgbò látòrí táyé Kẹ́hìndé ń ṣe ni o. Kẹ́hìndé ní ìgbìmọ̀ tí wọ́n ń gbé dìde láti bójútó ìwà yìí yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́yìn ìpolongo láti fi tó gbogbo aráàlú létí àti láti dẹ́kun ìwà ìbàjẹ́ náà. Sóti ẹ̀dìgbà tí wọ́n bá fi tó wọn létí, ṣùgbọ́n ó dáa bẹ́ẹ̀, nítorí bí ìjọba ó bá gbégbèsè, ó yẹ kán kọ́kọ́ fi bí ààyè lẹ́nàá fún ìpolongo, kán fi sensitize àwọn èèyàn. Ṣùgbọ́n kí ló dé táwọn èèyàn ń kọ́lé tí wọ́n ẹ ṣe wá rè mọ́ yàgbẹ́ lálágbó? Aláàgbó làwọn pè ń wò aláàgbó. Ẹ ṣe wá mọ́ rè yàgbẹ́ lálágbó tẹ̀sán ọdẹ ó mọ̀ kún yẹ káwọn èèyàn máa kọ́lé. Ó kéré jù bó tiẹ̀ sí sálángá. Ayé gan ò lo sálángá mọ́. Ah, ó mọ̀ ga o. Wọ́n ní nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ pé èyí yóò jẹ́ ìkìlọ̀ fún gbogbo àwọn tọ́wọ́ bá tẹ̀, nítorí pé ẹni tọ́wọ́ pálábá rẹ̀ bá ṣẹ́gi yóò fojú winá òfin tí yóò sì fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ṣùgbọ́n èmi rò pé ní tó yẹ kí ìjọba ṣe ni wípé kán mọ̀ ti ilé dójúlé báwọn náà ní wọ́n approve gbogbo plan ilé tán kọ́ síbẹ̀. Àwọn ló ti yẹ kó yé wọn páwọn ilé tí ò bá ní sálángá náà ní àbáwọn tí ò bá, ó ti yẹ kó yé wọn páwọn ilé tí ò bá nílé ìyàgbẹ́, àwọn náà bóde tán wọ́n ń yàgbẹ́ ń ta. Àbáwọn ọmọ ta ni wọ́n ń bá sọ̀rọ̀ yìí ni wọn ò má gbègbè wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́ ìròyìn délẹ̀. Fún ìdí èyí, ọ̀nà àbáyọ láti dẹ́kun ìwà ìbàjẹ́ yìí ni láti bẹ̀rẹ̀ sí fi ìdí òfin múlẹ̀, láti bẹ̀rẹ̀ sí mú gbogbo àwọn tó ń hùwà ìbàjẹ́ náà, lẹ́yìn tó pọn dandan láti kọ́kọ́ ṣe ìlanilọ́yẹ̀. Ìgbésẹ̀ yìí ṣe kókó. Wọ́n ní ìgbésẹ̀ yìí ṣe kókó nítorí pé ìjọba ìpínlẹ̀ Ògùn ti ṣàgbékalẹ̀ àwọn sálángà ìgbàlódé tuntun fún lílò aráàlú, pàápàá láwọn agbègbè ẹnubodè ìlú. Fún ìdí èyí, a kò ní fojú àánú wo ẹni tọ́wọ́ bá tẹ̀. Ibi tó bá ti lóṣòó tó ń ṣe gánà náà àtiwá àti igá rẹ̀ náà mú ẹ̀ méjèèjì, wọ́n kó ilẹ̀ àbí wọ́n ní ìgbà kó nu di. Wọ́n ní ohun tó jẹ́ àwọn ológun ní àtúbọ̀tán ṣíṣe igá síta gbangba. Wọ́n ní ìwà burúkú ni. Èsìn ọdẹ yóò mọ̀ bà lórí igá tó bá ṣe é lẹ̀, bẹ́ẹ̀ náà ni yóò mọ̀ gbé oríṣiríṣi àrùn káàkiri. Bákan náà ní Kẹ́hìndé wá ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn tó lọ́wọ́ nínú ìwà ìbàjẹ́ náà láti jáwọ́ ń bẹ̀. Ẹ jáwọ́ ń bẹ̀ báyìí o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́nu bodè tẹ́ ń ṣe ọ́ yàgbẹ́ ní ó ṣe gá ní Ogun State, ó jù ó náwó rẹ̀ sí Lagos State, tàbí wọ́n tó ń bẹ̀rẹ̀ lóṣù ní bẹ́gà ní Lagos State tó ń jù sógun State, bọ́wọ́ bá tẹ̀ ọ́ oríṣiríṣi. Àbí bóun ló ṣe wà ní ìpínlẹ̀ kan tó rè ayé jíjẹ mọ̀ dá o. Ó yẹ kéèyàn kọ́lé síbodè o tó ṣe gánìsì, ó kọ́lé. Ó yẹ kéèyàn kọ́lé sẹ́nu bodè náà, èèyàn mi tí ó kọ́lé sí ẹnu bodè báyìí, ó wà mú tọ́lẹ̀tì rẹ̀, ó lọ gbẹ́ tọ́lẹ̀tì sí ìpínlẹ̀ mi. Ó mọ̀ ṣe gá nínú ìpínlẹ̀ kan, ṣùgbọ́n ìgá rẹ̀ ó mọ̀ lọ ní ìpínlẹ̀ mi. Ayé àwọn olówó nu wo ọ̀gá o. Wọ́n sì kọ́lé sí ẹnu, wọ́n sì kọ́lé kan sẹ́nu bodè Èkó. Ẹ̀yà rẹ̀ Èkó, ẹ má bínú o, ṣùgbọ́n ó ṣe dáadáa. Ìbàdà ó dáa bá a ṣe ń fi àwàdà sí i ká gbà àwọn èèyàn débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn tí bá ń ṣerú ẹ̀ náà, wọ́n jáwọ́ ń bẹ̀ kó dáa. Ó láti mọ̀ ṣe káàkiri. Ó dá ibi tá a rí ó dáa lórí àwàdà náà láti fẹnu ọkọ̀ gúnlẹ̀ lórí ìpàdé ọlọ́mọlé tòní. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ̀yin tí ẹ wá sínú ìpàdé tòní àti ka register, a sì ti rorúkọ yín àti máàkì. Àtúnṣe tọ́lá láṣẹ Ọlọ́run Èdùmàrè. Gbogbo àwọn tí ò wá wá, ẹ bá wa pín kó dé ẹnu ọ̀nà wọn kán mọ̀ pé a tún ti ṣe ìpàdé ọlọ́mọlé o, a sì ti ní àkọọ́lẹ̀ rẹ̀, minute ìpàdé wa rèé o, Káwọn náà wò ó, kán fi sara rìndìn, kán sì gbọ́ bó ṣe ń lọ nígboro ayé káàkiri Nàìjíríà àti káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ó dá wa tún padà lọ́la láṣẹ Ọlọ́run, torí orí ọ̀fẹ́ Ọlọ́run àtàánú rẹ̀ àti ìyọ́nú rẹ̀ làwọn rí gbà. Ọlọ́run ló sì jẹ́ amọ́ra wa, Ọlọ́run ò sì ní kọ́ mímọ́ wa láṣẹ Ọlọ́run ò ní wáyé tí ẹni wémi náà ti o títí tá a fi wá fayọ̀ pàdé nínú ìpàdé ọlọ́mọ lẹ́mìí fún tọ̀la. Ire lójú owó rí o. Ẹ mọ́ gbàgbé, ẹ wá bá ń pín kó kalẹ̀ kó kakò. Ire kàbìtì, ó dìgbà kan náà. Báyìí gàrí